Mo ní kó dúpẹ́ ní gbogbo ọ̀nà. Olúwa o ṣeun. Olúwa o ṣeun. Olúwa o ṣeun. Ọlọ́run yanu mà ṣeun. Ọlọ́run yanu mà ṣeun. Ọlọ́run yanu mà ṣeun. Ọlọ́run yanu mà ṣeun. Jésù ṣe. Lórúkọ Jésù, Ọlọ́run yanu ṣeun. Mo gbé ọ̀gá, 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 mo gbé ọ̀gá. Ọlọ́run gbà ló máa ṣe. Ọlọ́run gbà ló máa ṣeun. Ọlọ́run gbà ló máa ṣeun. Ẹni mọ Ísírẹ́lì ó ṣe. Ẹni mọ Ísírẹ́lì ó ṣe. Jésù ṣe. Olùgbà ló ṣe. Olùgbà ló ṣe. Ọlọ́run yanu ṣe. Ọlọ́run yanu ṣe. Ọlọ́run yanu ṣe. Mo yìn ọ́ lógo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo fẹ́ ká tó dúpẹ́ lẹ́ẹ̀kan sí níwájú Ọlọ́run. Ọba tó ń pèsè fún ọ. Ọba tó ń pa ọ́ mọ́. Ọba tó ń dá ọ sí ní gbogbo ọ̀nà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Olúwa ṣeun nínú ayé mi o. Jésù ṣeun nínú ayé mi o mà ṣeun. Ní gbogbo ọ̀nà mi ò mà ṣeun. Ní gbogbo ọ̀nà mi ò mà ṣeun o. Ní gbogbo ọ̀nà mi ò mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa, mo dúpẹ́. Dúpẹ́ fún ohun tó ń ṣe. Mo dúpẹ́ fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe. Nínú ayé mi ò mà ṣe. Jésù ṣeun. Fífẹ́ bí ìmoore hàn níwájú Ọlọ́run. Ẹ ká fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀. Jésù ó mà ṣeun o. Ó ṣeun láyé mi o bàbá. Ó ṣeun láyé mi o bàbá. Ó ṣeun láyé mi bàbá. Olúwa ṣeun láyé mi o jàre. Ó ṣeun láyé mi bàbá. Ó ṣeun láyé mi o bàbá. Láyé mi o bàbá. Olúwa ṣeun láyé mi o jàre. Ó ṣeun láyé mi bàbá. Ó ṣeun láyé mi o bàbá. Ó ṣeun láyé mi o bàbá. Olúwa ṣeun láyé mi o jàre. Ee, ó ṣeun láyé mi o bàbá. Ó ṣeun láyé mi o bàbá. Ó ṣeun láyé mi o bàbá. Olúwa ṣeun láyé mi o jàre. Ó ṣeun láyé mi o bàbá. Ṣeun láyé mi o bàbá. Láyé mi o bàbá. Olúwa ṣeun èmi o. Èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá. Èmi ò yíyá o Ọlọ́run mi. Ògo ni fún Jésù, òun ló tọ́ láti yìn. Èmi ò yíyá o Ọlọ́run mi. Bàbá, èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá. Èmi ò yíyá o Ọlọ́run mi. Ògo ni fún Jésù, òun ló tọ́ láti yìn. Èmi ò yíyá o Ọlọ́run mi. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ Ọlọ́run ò ṣeun. Olúwa gbọ́ ọpẹ́ mi lónìí. Olúwa gba yín ọpẹ́ tí mo mú wá síwájú ìwọ Ọlọ́run. Yóò ṣe ìtẹ́wọ́gbà níwájú rẹ bàbá. Ọpẹ́ tí mo mú wá síwájú ìwọ Ọlọ́run yìí. Olúwa jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà níwájú rẹ. Lórúkọ Jésù. Olúwa yóò ṣe ìtẹ́wọ́gbà níwájú ìwọ Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ó sọ fún Ọlọ́run. Ọlọ́run tó wá ní gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí n rí àánú ìwọ Ọlọ́run. Bá gbogbo ẹ̀ṣẹ̀ tí ìwọ Ọlọ́run ò fi ní bá ayé mi pàdé. Bá gbogbo ẹ̀ṣẹ̀ tí àdúrà mi ò fi ní gbà lónìí. Ọlọ́run jọ̀ọ́ nínú àánú rẹ. Olúwa pẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa pẹ̀ṣẹ̀ mi rẹ́. Nínú àánú rẹ, Olúwa wo àbàwọ́n mi dànù. Lórúkọ Jésù, ọmọ Ọlọ́run gbàdúrà lórúkọ Jésù. Kí Ọlọ́run kó dárí gbogbo àṣírí jì ọ́. Gbogbo àṣírí mi níwájú ìwọ Ọlọ́run. Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá. Béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ yìí. Kí Ọlọ́run kó dáríjì ọ́. Olúwa dáríjì mi ní orúkọ Jésù. Olúwa dáríjì mi. Olúwa fi àánú gbà mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí ní orúkọ Jésù. Olúwa dáríjì mi. Gbogbo àṣedédé mi níwájú ìwọ Ọlọ́run. Olúwa dáríjì lórúkọ Jésù.
Olúwa, dárí àìṣedéédé mi jì mí. Lórúkọ Jésù, Olúwa, fi àánú gbà mí. Ní orúkọ Jésù, Olúwa, fi àánú gba ayé mi. Olúwa, wo ẹ̀ṣẹ̀ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kì í ṣe kéèyàn béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ nìkan, ṣùgbọ́n láti gbé ìgbé ayé tí Ọlọ́run fẹ́ ni. Ohun tó ṣe pàtàkì ni pé kéèyàn gbé ìgbé ayé tí Ọlọ́run fẹ́, láti tẹríba fún ọ̀rọ̀ Ọlọ́run, láti ṣèfẹ́ Ọlọ́run. Ó gbàdúrà, ó sọ fún Ọlọ́run, Olúwa, ràn mí lọ́wọ́ láti ṣe ìfẹ́ rẹ. Olúwa, ràn mí lọ́wọ́ láti tẹríba fún ọ̀rọ̀ rẹ. Olúwa, ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé tó wu ìwọ Ọlọ́run. Olúwa, ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé tí ń fẹ́ ìwọ Ọlọ́run. Ọmọ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Olúwa, ràn mí lọ́wọ́ láti tẹríba fún ọ̀rọ̀ rẹ lónìí. Olúwa, ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé tí tẹ́ Ọlọ́run ní orúkọ ìgbé ayé tó ń tẹ́ Ọlọ́run lọ́rùn. Ó béèrè fún agbára àti oore ọ̀fẹ́ náà ní orúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́ lórúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́. Gbàdúrà lórúkọ Jésù kí Ọlọ́run kó ràn án lọ́wọ́ láti tẹríba fún ọ̀rọ̀ Ọlọ́run ní orúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé tí tẹ́ ìwọ Ọlọ́run lọ́rùn ní orúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa dágbà, bàbá, ràn ayé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́. Gbàdúrà, béèrè fún oore ọ̀fẹ́ ńlá yìí. Oore ọ̀fẹ́ Jésù kó wọnú ayé mi ní orúkọ Jésù, èyí tí ń tẹríba fún ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ńlá máa yàdàbú làbú sàyè ní orúkọ Jésù wọnú ayé mi wá. Ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù kí oore ọ̀fẹ́ ńlá kó wọnú ayé rẹ. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Agbára kan ló lè ràn yàn lọ́wọ́, òun náà ní agbára ẹ̀mí mímọ́, agbára tó lè jẹ́ ká lè tẹríba fún ọ̀rọ̀ Ọlọ́run. Èèyàn fún ara rẹ̀ kò fẹ́ tẹríba. Èèyàn fún ara rẹ̀ kò fẹ́ tẹríba torí ẹran ara tí ń bẹnu ọkàn wa, torí ẹran ìgbé ayé ẹran ara bẹ́ẹ̀ kò fẹ́ tẹríba fún ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tí ẹ̀mí mímọ́ bá dénú ayé ènìyàn, yóò mú èèyàn tẹríba fún Ọlọ́run, yóò mú èèyàn ṣe ìfẹ́ Ọlọ́run. Ó béèrè fún agbára náà. Jésù ní ẹ̀yin ó gba agbára ní ìgbà tí ẹ̀mí mímọ́ bá dé. Ẹ̀mí mímọ́ ní mú agbára wá. Tí ẹ̀mí mímọ́ bá ti wọnú ayé rẹ, agbára Ọlọ́run yóò wọlé wá. Ó gbàdúrà, ó sọ fún Ọlọ́run lọ́rọ́, ẹ̀mí Ọlọ́run o, ó yá bà lé mi lónìí. Ẹ̀mí mọ́ Jésù gbénú mi lónìí ní orúkọ Jésù, kúnnú mi. Ẹ̀mí Ọlọ́run wọnú ayé mi wá, ó yá kúnnú ọkàn mi lónìí ní orúkọ Jésù. Gbàṣàkóso ayé mi ní orúkọ Jésù. Ó yá, agbára ẹ̀mọ́, ó yá wọnú ọkàn mi wá láti sísìn lọ ní orúkọ Jésù. Fi ayé mi ṣe bùgbé, fi ọkàn mi ṣe bùgbé. Ọmọ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run o, ó yá fi ayé mi ṣe bùgbé ní orúkọ Jésù. Ó yá fi ọkàn mi ṣe bùgbé ní orúkọ Jésù. Mazaka iri aka prada ní orúkọ Jésù. Ó yá bèè fún agbára ẹ̀mọ́ yìí ní orúkọ Jésù kó wọnú ọkàn rẹ wá. Bèè fún agbára ẹ̀mọ́ yìí kó wọnú ayé rẹ wá. Bèè fún agbára ẹ̀mọ́ yìí kó fi ọkàn rẹ ṣe bùgbé ní orúkọ Jésù. Agbára ẹ̀mí mọ́ wọnú ayé mi, agbára ẹ̀mọ́ wọnú ọ̀nà mi, agbára ẹ̀mọ́ wọnú ìdílé mi ní orúkọ Jésù. Agbára ẹ̀mọ́ wọnú ayé mi lónìí. Sọ fún ẹ̀mọ́ kó kúnú ọkàn rẹ, sọ fún ẹ̀mọ́ kó kúnú ayé rẹ, sọ fún ẹ̀mọ́ kó kúnú ọkàn rẹ lónìí ní orúkọ Jésù, kó fi ọkàn rẹ ṣe bùgbé. Agbára ẹ̀mọ́ máa bọ̀ wá nínú ayé mi, ó yá máa bọ̀ wá nínú ayé mi, máa bọ̀. Bèè fún agbára náà, ó ju owó lọ. Màídà kábàdà, agbára náà ó ju ohunkóhun lọ ní orúkọ Jésù. Agbára tí ní ogun ọ̀tá jìnnà nínú, agbára ńlá tí ogun ọ̀tá ò lè borí nù ní orúkọ Jésù. Bèè fún agbára náà. Agbára Ọlọ́run máa bọ̀ wá kúnú ayé mi, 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 máa bọ̀ wá kúnú ayé mi. Ó yá máa bọ̀ wá kúnú ọkàn mi, ó yá máa bọ̀ wá kúnú ìdílé mi ní orúkọ Jésù. Fi ọkàn mi ṣe bùgbé ní orúkọ Jésù. Fi ayé mi ṣe bùgbé ní orúkọ Jésù. Agbá ẹ̀ máa, ó yá máa bọ̀ wá, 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 máa bọ̀ wá. Ó yá máa bọ̀ wá, ó yá máa bọ̀ wá, ó yá máa bọ̀ wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo fẹ́ kí èèyàn kó gbàdúrà bí mo ṣe gbọ́ ní mo fẹ́ kó gbàdúrà yẹn. Ohun tó mú ènìyàn sáré káàkiri, Olúwa, má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi, má jẹ́ ó wọ ibùgbé mi wá.
Ọ̀pọ̀lọpọ̀ tó bá tí nǹkan bá mìíràn bá ṣẹlẹ̀ séèyàn, yóò bẹ̀rẹ̀ sí sáré, yóò bẹ̀rẹ̀ sí sáré káàkiri, yóò bẹ̀rẹ̀ sí wá bí ìtura, yóò bẹ̀rẹ̀ sí wá bí ìdáǹdè káàkiri pé ẹ gbà mí o. Ó gbàdúrà bí mo ṣe gbọ́ nìyẹn, ó sọ fún Ọlọ́run ohun tó mú ènìyàn sáré káàkiri láyé nínú ìdààmú, nínú wàhálà, ní orúkọ Jésù, Olúwa lè jìnnà sí ayé mi. Ní orúkọ Jésù, ohun tó mú ènìyàn sáré káàkiri lè á libra tó tágàdà, ní orúkọ Jésù lónìí, Olúwa lè jìnnà sílé mi lónìí. Ní orúkọ Jésù, Olúwa lè jìnnà sí àwọn ọmọ mi. Ní orúkọ ohun tó lè mú ènìyàn sáré káàkiri lò gàgàgà ó sì kàpà lò gàlàbàdòdògbò bàbá, ó yẹ ẹgbẹ́ tún gbé lọ bí yìí, ó yẹ ẹgbẹ́ jẹ́ ká tún lọ bí yìí, bóyá yóò ṣeé ṣe. Àì kàyílà, ní orúkọ Jésù lónìí, ó yá kó jìnnà sí ayé mi, ọfà náà kó padà. Ọmọ Ọlọ́run gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ó yá, ọmọ Ọlọ́run gbàdúrà, ohun tó lè múyàn sáré káàkiri ní orúkọ Jésù, Olúwa lè jìnnà, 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 ó yá lè jìnnà, bàbá lè jìnnà, ó yá lè jìnnà sáyé mi, Olúwa lè jìnnà sí ọ̀nà mi, Olúwa lè jìnnà ní orúkọ Jésù sí iṣẹ́ mi, Olúwa lè jìnnà ní orúkọ Jésù, lè jìnnà, bàbá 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 lè jìnnà, ó yá lè jìnnà, ó yá lè jìnnà ní orúkọ Jésù. Olúwa lè jìnnà ní orúkọ Jésù. Olúwa lè jìnnà ohun tó lè múyàn rẹ̀ sáré káàkiri ní orúkọ Jésù lónìí, Olúwa lè jìnnà sínú ayé mi ní orúkọ Jésù. Máì ìgbà àfàkádà, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúà, gbogbo agbára tó fẹ́ ṣe ayé mi lọ́ṣẹ́ ní orúkọ Jésù, gbogbo agbára tó ní fẹ́ dààmú ayé mi, ọmọ Ọlọ́run gbàdúà ní orúkọ Jésù, gbogbo agbára tó ní fẹ́ ṣe ayé mi lọ́ṣẹ́ ní kábúrà dòdògbò kàbùà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa dìde sí agbára náà lónìí ní orúkọ Jésù. Mazeka prato pratakaba, ní orúkọ, gbàdúà sẹ́ pé gbogbo agbára tó fẹ́ ṣe ayé rẹ lọ́ṣẹ́ ní orúkọ Jésù lónìí, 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 ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa dìde sí agbára náà ní orúkọ Jésù. Olúwa dìde sí agbára náà, sí ipá náà, Olúwa dìde sí ní orúkọ Jésù. Ó yá, ọmọ Ọlọ́run gbàdúrà, bàbá, gbogbo agbára tó lóun fẹ́ ṣe ayé mi lọ́ṣẹ́ ní orúkọ Jésù lónìí, Olúwa dìde sí, Olúwa dìde sí, Olúwa dìde sí ní orúkọ Jésù, lórúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀nà tí Sátánì fẹ́ dààmú nínú kékeré tó ń gbádùn yẹn, ẹ o, nínú ohun kékeré tó ń gbádùn, nínú ohun kékeré tó ń ṣe yẹn, tó o sì ń gbàdúrà pé kí Ọlọ́run kó sọ di ńlá láyé, ohun tí Sátánì fẹ́ dàrú, tó fẹ́ dàrú nù ohun kékeré yẹn gan, ó fẹ́ bàjẹ́, ó fẹ́ yí dànù pátápátá. Ó gbàdúrà ní dìde tógun-tógun, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi o. Dìde tógun-tógun, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi o. Dìde tógun-tógun bàbá, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi o. Dìde tógun-tógun, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde tógun-tógun, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́